Rahmatullahi wa barakatuh. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. We thank Allah. May the peace and blessings of the Almighty Allah be upon the noble Prophet Muhammad sallallahu alaihi wasallam. Now, before we proceed, we pray for our Sheikh Muhammad Rabi Abdul Malik Adebayo. May Almighty Allah give Baba strength, peace, and prosperity. لقد جاءكم لإيلاف صلاة الفاتح. Viewers at home, I greet you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. May the peace and blessings of Allah be upon you all. Our topic today is what is called who is a legally responsible person. Ma huwa al-mukallaf. Naam. Ní ṣókí, a kí Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A ṣe àdúrà fún aṣíwájú wa, bàbá wa, ọ̀gá wa, Sheikh Muhammad Rabi, ẹ̀mí gígùn àtàlàáfíà kó máa bá bàbá. A ṣe àdúrà fún wọn, laqad ja'akum ila fi salatul fatih. Lẹ́yìn náà, a kí ẹ̀yin olùgbọ́ wa àtẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni tá à ń pè ní legally responsible person, al-mukallaf. Ìyẹn ni wípé ẹni tí a la ìwọ̀ bọ̀ lọ́rùn. Ma huwa al-mukallaf. Ta ni ẹni tí a la ìwọ̀ bọ̀ lọ́rùn? That is, who are the legally responsible person? A legally responsible person is the person, according to the scholars, huwa al-balighu al-aqilu alladhi balagatihu da'watu din al-Islam. Huwa al-baligh, the first, he must be a mature, al-aqilu, a sound person, alladhi balagatihu da'watu din al-Islam, and the preaching of Islam has reached the person. Ohun tí ara àwọn àfáà onífíkì sọ, wọ́n ní ẹni tí a la ìwọ̀ ẹ̀sìn bọ̀ lọ́rùn, ìyẹn ni pé ẹ̀sìn ti dọ̀ranyàn fún. Tí ò bá ti ṣe, yóò bá wọn á bá wí lórí ẹ̀. Tó bá dẹ̀ ṣe, Ọlọ́run á kẹ́ lórí ẹ̀. Gbogbo èèyàn kọ́ ni ẹ̀sìn jẹ́ ọ̀ranyàn fún. Gbogbo èèyàn kọ́ ni ìrun jẹ́ ọ̀ranyàn fún. Gbogbo èèyàn kọ́ ni àwẹ̀ jẹ́ ọ̀ranyàn fún. Ó ní condition. That is, not everybody must perform the five daily prayer or observing the fasting until that person is a legally responsible person. So ẹni tí à ń pè ní mukallaf, huwa al-balighu, ó ní láti jẹ́ ẹni tó bàlágà, al-aqilu, ẹni tó ní làákàyè, allazi balagatihu da'watu din al-Islam. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti mú ìròyìn ẹ̀sìn dọ́dọ̀ ẹ̀. Nítorí pé ẹni tó bá ti jẹ́ ẹni tó dá la ìwọ̀ bọ̀ lọ́rùn yìí, ọ̀ranyàn ni kó sin Ọlọ́run. Ọ̀ranyàn ni kí ó kárí gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀ranyàn ni kó perform ẹ̀. That is, if you are legally responsible person, it is compulsory for you to perform all the duties in all the obligatory that Allah has commanded us, and also stay away from what Allah has forbid. So, àwọn wá ní legally responsible person, a ti define ẹ̀ lákọ̀ọ́kọ́. Ara condition ẹ̀ ni kó ti bàlágà. Ẹlẹ́ẹ̀kejì ni al-aqilu, kó ní làákàyè, kó mọ ohun tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ni kí ẹ̀sìn kan ti preach dọ́dọ̀ ẹ̀, kó ti mọ, kán ti ṣe wáàsí ẹ̀sìn dọ́dọ̀ rẹ̀, kó sì ti gbà. Kí ni Ànábì wá sọ nípa ẹ̀? Nípa wípé gbogbo èèyàn kọ́ ni ó lẹ́tọ̀ọ́ àbí gbogbo èèyàn náà kọ́ ni a máa fìyà jẹ wípé kò sin Ọlọ́run. Òun ni Ànábì fi sọ wípé sallallahu alayhi wa sallam, ó ní rufi'atil qalam an salas. Rufi'atil qalam an salas. Anin naimi hatta yastayqiza, wa anis sabiyyi hatta yahtalima, wa anil majnun hatta ya'qila. That is, the pen erased from three categories of people. The pen, which pen to write our rewards, erase away From three persons. The first person is the sleeper till he awakes. The person that is sleeping, whatever that person do or did while sleeping will not be recorded. He is not committing any offense by doing what? By sleeping. Whatever action that occur while sleeping is not will not be taken against the person. Wa ani sabiyyi hatta ya'talima. Also a minor, or what you call a child, till he reach the age of puberty. That is, all our child, all the children, minors, nobody will write any offense or any sins for them because they are minor until they reach the age of maturity, age of puberty. Wa anil what? Wa anil majnun hatta ya'qila. And the third person is a mad person or a lunatic or an insane till he gain his sanity. N tí Ànábì sọ fún wa ni wípé tó bá níyàn ń jìyà ẹ̀ṣẹ̀ àbí Ọlọ́run kọ ẹ̀ṣẹ̀ fún yàn, wọ́n láwọn ìran mẹ́ta kan wà tọ́lọ́run bò ní kọ àṣìṣe fún. Àkọ́kọ́ ńbẹ̀, òun náà lẹni tó ń sùn. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wá ṣẹ̀ pé ó ń sùn, bóyá ó ṣẹ̀ ó gbáyàn ńpá ni, àbó ṣe ó sùn ó dà sára ni, àbí gbogbo àwọn nǹkan míì nítorí wípé ó ti wà ní state pé kò mọ ohun tó ń ṣe mọ́. Ọlọ́run ò ní kọ ẹ̀ṣẹ̀ fún àfi tó bá jí. Ohun tó bá wá ṣe nígbà tó bá jí, òun ni yóò dáhùn ẹjọ́ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọmọdé, minor. Gbogbo àwọn ọmọdé pátápátá, àwọn màláíkà ò kí ń kọ ẹ̀ṣẹ̀ fún wọn. Kó tó di wípé wọ́n á máa sọ pé ẹ̀ṣẹ̀ kó wá jẹ́jọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, àwọn ọmọ yẹn máa ń láti wọ age of puberty. Ó dìgbà tán bá tó bàlágà kó tó wá di wípé àwọn nǹkan jẹ́ ọ̀ranyàn fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta ni alimọ̀jìnún, ẹni tó ti ya wèrè, wèrè tó ń já káàkiri, kò sí ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀, àwọn màláíkà ò ní kọ ẹ̀ṣẹ̀ fún. Torí wọ́n ti rí pé state tó wà yẹn, làákàyè ò ṣe kí ni o, kò pé, kò sì mọ ohun tí ń ṣe. Ló fi jẹ́ pé nínú ẹ̀sìn náà, kò sí ohun tó kàn wá kí wèrè wá lóun fẹ́ kírun, kí ló ń wá? A máa lé padà ni. Torí ìrun tọ́lọ́run ò ní gbà kò nídìí kẹ́. Téèyàn bá ní kọ́mọdé wọ mọ́ṣáláṣí, a fi ń encourage wọn ni. Wọ́n ti yé. So ní ti ọmọdé, àwọn ọmọdé wọn ò tí ì nẹ́ṣẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn lásìkò tí wọ́n yìí wà ní minor, age of minor, and until tán bá wọ age of puberty, that is maturity. So nítorí bẹ́ẹ̀, Ànábì ò wá ní ká fà àwọn ọmọ lẹ̀ ká má kọ́ wọn lẹ́kọ̀ọ́. Qala sallallahu alayhi wa sallam, Ànábì tí ìkẹ́ àti ọlá ń bẹ fún sọ wípé muru awladakum bis-salat wa hum abna'u sab'a sinin. Ẹ máa pa àwọn ọmọ yín láṣẹ pé kán máa kírun, kán máa ṣẹ̀sìn láti ìgbà tí wọ́n bá ti pé ọmọ ọdún 7. Ẹ máa má àwọn ọmọ yín lọ sí sáwí, ẹ fi tẹ̀sùbáà kọ́ wọn, ẹ fi bọ́n ṣe ń pe orúkọ Ọlọ́run kọ́ wọn láti ìgbà tán bá ti wà ní ọmọ ọdún 7. Wadribuhum alayha wa hum abna'u ashri sinin. Ànábì ní táwọn ọmọ yín bá ti wá pé ọmọ ọdún 10, èyí tí ò bá ti wá máa jọ́sìn nínú wọn, ẹ máa fún lọ́rẹ́, ẹ máa nà án lẹ́gba. Ǹjẹ́ ìwọ ti lọ, ǹjẹ́ o lọ sí àsàlátù? Ǹjẹ́ o lọ sáwí? Ǹjẹ́ o ti kírun ẹ? Ǹjẹ́ o ti ṣe àwọn àsìkáàrù tí mo fún ẹ? So a ti ń fi ẹsẹ̀ wọn lélẹ̀ ojú ọ̀nà ẹ̀sìn. Tí wọ́n bá wá ṣe é, tí wọ́n bá kírun, tí wọ́n ṣe àwọn ojúṣe wọn, ká máa nà wọ́n lẹ́gba láti fi encourage wọn. Bẹ́ẹ̀ sì ni wọn ò tí wọ age of puberty, but ìyẹn ni a fi ń mú ẹsẹ̀ wọn sójú ọ̀nà. Wàfàríkù bainahum fil madaji. Ànábì wá sọ wípé táwọn ọmọ yín bá ti wá ń dàgbà, ẹ ṣe ìyàtọ̀ láàárín ibùsùn wọn. Káwọn ọmọ ọkùnrin ó máa sùn lọ́tọ̀, kí àwọn ọmọ obìnrin ó máa sùn lọ́tọ̀. Ẹ wo ẹ̀kọ́ Islam. The Prophet sallallahu alaihi wasallam also said that muru awladakum, enjoin your children, command your children to perform their five daily prayers, to observe the salat and attend the azkars.
Wahum abinahu sab'a sinin, when they are 7 years of age, encourage them, take them to Juma, dress with them, take them to Eid, take them to mosques to observe the prayer when they are 7 years of age. Wadribuhum alayha, then beat them if they fail to do so. Wahum abinau ashri sinin, when they are 10 years old. When your child is 10 years, if he fail to perform any of the worship act, try to beat them. Wafariqu bainahum fil madaji, then separate their bed. Male children should male children should sleep in a different place, while female also should sleep in a different place. That is, male and female children should not be sleeping together at the age of 10. You can see the lessons of the Islam. You can see how Islam is training us. So àwọn ọmọdé, lóòótọ́ ni wọn ò tí ì ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n a ní láti máa fi ẹsẹ̀ wọn lélẹ̀ bí wọ́n ṣe ń ṣẹ̀sìn. So a bẹ̀rẹ̀ látorí wípé ta ni ẹ̀sìn tọ́ sí, ta ni ó yẹ kó ṣe ẹ̀sìn. Lẹ́yìn náà la ṣẹ̀ máa wọnú àwọn ìdájọ́ ẹ̀sìn. Kí ni àwọn ìdájọ́ ẹ̀sìn? Látorí tọ̀hárà ni purification, alwuduhu ni ablution, as-salatu ni prayer, lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àkọ́kọ́ ná, kí ìwọ àtèmi ká wora wa. Am I a legally responsible person as far as Islam is concerned? Ìgbà wo lẹ so ká wá wo wa, ìjọ́ wo la ti dé mọ́ṣáláṣí gbẹ̀yìn? Ìjọ́ tá a bá níṣòro nìkan la máa ń rántí àáfàá. Tá bá fẹ́ gba ọ̀ǹtú. Ọ̀ǹtú ló máa ń jẹ́ kẹ́lòmíì mọ̀ pé òun ní àáfàá àbí òun ní ṣéhù. Tí gbogbo ẹ̀ bá ti ń dùn, bá tún ti gba ọ̀ǹtú tán báyìí, tí gbogbo ẹ̀ bá ti ń tó ní dùn, kò tún wẹ̀yìn wò mọ́. So ẹ jẹ́ ká máa sin Ọlọ́run, ká sì máa wá sí àsàlátù. So àwọn tí wọ́n wá wà legally responsible person, a ti dárúkọ wọn fún wa. Ara àwọn condition bẹ̀, òun náà ni kò ní jẹ́ ọmọdé. Á jẹ́ ẹni tó ti bàlágà, á sì jẹ́ ẹni tó ti ní làákàyè. So á dẹ̀ jẹ́ ẹni tí ẹ̀sìn Islam ti dọ́dọ̀ ẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa bàlágà àbí maturity, ó máa ń varies láti ìlú sí ìlú, ẹ̀yà sí ẹ̀yà, kí la máa ń pe temperature, weather síra wọn. Ó máa ń determine báwo ni àwọn èèyàn ṣe máa ń tètè wọ age àbàlágà. That is, when we are talking about the age of maturity, is different according to the ethnic, tribe, weather, environment. There are some, especially in girls, age of maturity starts maybe from 9, 10, between 9 to 14 years. From boys, I think age of maturity starts, let's say, from 12, 13, 14, 15. Ìyẹn ni wípé èèyàn ò kí ń bàlágà lẹ́ papọ̀ lẹ́ẹ̀kan náà. Ọmọ míì lè wà at the age of 10 years, ó lè máa ti máa rí menstruation ẹ̀, ó ti bàlágà náà nìyẹn. Ọmọ lóbìnrin, nítorí bàlágà obìnrin yá ju tọkùnrin lọ. Obìnrin máa ń tètè bàlágà ju ọkùnrin lọ in most cases. Ọmọ míì sì wà bóyá at the age of 12 years ló ti máa rí menstruation. Ọmọ míì ò sì ní rí at the age of 14 years kó tó rí. Ìgbà tó bá ti rí nǹkan oṣù ẹ̀ yẹn, ó ti dobìnrin nu, ó ti bàlágà. Gẹ́gẹ́ bí òbí, èèyàn máa wá pè é jókòó, báyìí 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 la ṣe ń mọ́ra. So ìyẹn la fi máa dé, tá bá ti dé bí ìmọ́ra àtọ̀hárà, then àwọn spiritual bath tá a máa ń wẹ̀ gẹ́gẹ́ bí janaba, nifas, haid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, dukhulul Islam ní ẹ̀kọ́ wà lórí rẹ̀. Tóbìnrin bá ṣe nǹkan oṣù àbá bí ọmọ, ó ti wọ 15 years, ó wá pè wá pé à, òun máa rí ẹ̀jẹ̀ o. Ìyẹn ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ lẹ́kọ̀ọ́ kí ni Islam sọ. Then bó ṣe máa relate mọ́ opposite sex, ó ní láti yàtọ̀ pátápátá. So gbogbo àwọn nǹkan ẹ̀sìn, ẹ wá máa sọ fún yín pé àsìkò tó wà yẹn, tí ò bá ti sin Ọlọ́run, wọ́n á máa kọ ẹ̀ṣẹ̀ fún. Tó bá sì ṣe dáadáa, wọ́n á máa kọ láádá fún nítorí pé ó ṣe kí ni o, ó ti wọ age of Puberty, ó ti mature. That is, it varies in terms of menstrual period. There are some that will experience their menstrual period at the age of 10, some 11, some 14, because woman, female mature, quickly mature than the men, than the male. So in that sense, whenever a female child experience like seeing a blood of menstrual in her body, the duty of the parent is to call her and educate her how to perform the spiritual bath called janaba. Then has to be told that it is compulsory for him to do what Allah has commanded her to do and also stay away from what Allah forbid her to do. Now, nínú àwọn àkámù ṣàràíyà, torí gbogbo nǹkan náà kọ́ ni ó attract ẹ̀ṣẹ̀. Not everything attracts punishment. Lizalika hunaka ma yuqalu al-ahkamu shar'iyya. Gbogbo nǹkan náà kọ́ ni a máa ń lọ́lọ́run máa ń báyàn wí fún. Làwọn onífíkíhù fi wá categorize àwọn iṣẹ́ tá à ń ṣe. Àkọ́kọ́ ni alfardu, ọ̀ranyàn. Ẹlẹ́ẹ̀kejì ni asunna, sunna nábì. Ẹlẹ́ẹ̀kẹta ni alimakuruhu, ohun tí a kọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni alimubahu, ohun tí a fẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún ni alharam, èèwọ̀. That is the rule of law. The first one is alfardu, obligatory act. As-sunnah, the sunnah. What is sunnah? Sunnah is act and saying of the Prophet. So the sunnah of the Prophet Muhammad. The third one is makruhu, that is dislike, what Allah dislike. The fourth one is mubahu, what is recommended or what he wants you to do. And the fifth one is haram, that is what is forbidden. Now, tá bá mú lẹ́yọ kọ̀ọ̀kan, alfardu, ọ̀ranyàn. Ọ̀ranyàn ni tó jẹ́ pé a ń láti ṣe. Tá a bá ṣe, Ọlọ́run ọba fún wa ní ládá. Tá a bá ṣe, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. So tá a bá ti wá wo àwọn nǹkan tí Ọlọ́run ọba kà sílẹ̀ fún wa, ẹ kírun, ẹ gbàwẹ̀, ẹ yan zàká, ẹ máa ṣe dáadáa sáwọn èèyàn, ẹ ṣe dáadáa sáwọn òbí yín, ẹ ṣe dáadáa sáwọn ará ilé yín. Gbogbo àwọn ìwà ọ̀ranyàn tánàbí ní tí Ọlọ́run ní ká ṣe yìí, tá a bá ti wá ń ṣe é, Ọlọ́run máa máa fún wa ní ládá. N tá a bá ṣe tọ́lọ́run bá máa reward wa, ọ̀ranyàn ni. Tá a bá sì ṣe, a máa tún jìyà lórí ẹ̀, ọ̀ranyàn ni. N tán ń pè ní ọ̀ranyàn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni súnà. Súnà ànábì, tá a bá ṣe, à á gba ládá. Tá a bá ṣe, kò sí jìyà. Òun ná fi pè é ní súnà. Ká ṣàlùwàlá. Àlùwàlá alákọ̀ọ́kọ́ ni ọ̀ranyàn. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, súnà ni. So bí èèyàn bá ṣàlùwàlá lẹ́yọ kọ̀ọ̀kan, Ọlọ́run ọba á gbà á. Nínú àlùwàlá ṣíṣe, ojú, ọwọ́ dé ìgúnpá, orí àtẹsẹ̀ ní ọ̀ranyàn. Gbogbo èyí tó kù tá a fi kún, súnà ni. Tá a bá ṣe, Ọlọ́run ọba á gba àlùwàlá wa. Tá a bá wá ṣe, à á ní ládá wípé a ṣe súnà ànábì. So àwọn súnà yẹn pọ̀ lọ bẹ́ẹ̀. So tá a bá ṣe, à á gba ládá. Bá à sì ṣe, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Wípé ànábì nífẹ̀ẹ́ sí nǹkan báyìí. Tí ìwọ náà bá wá ṣe, wàá gba ládá ẹ̀. But tó ò bá ṣe, kò sẹ́ṣẹ̀. But kó bá lè bonus, more bonus, ládá sí lórí ládá, òun la ṣe máa ń ṣe. Àti pé kí Ọlọ́run ọba, nítorí èyí tó pè lọ́ranyàn yẹn gan, mélòó ló rí ṣe dáadáa ńbẹ̀? But ìfẹ́ ànábì lọ́lọ́run á tún wò mọ́ oníkálukú wa lára, ló fi jẹ́ pé a ní láti máa ṣe súnà mọ́ gbogbo ohun tá a bá ń ṣe. Ó ti yé. Ànábì sallallahu alaihi wasallam, ó ní òun nínú hadísì kan, ó ní òun á máa ṣe astaghfirullah 100 lójúmọ́ ní àárọ̀. Ó tún sọ ńbòmíì náà, ó tún ní òun máa ń ṣe astaghfirullah 70. So òun ni àwọn ẹni Ọlọ́run fi wá kó gbogbo àwọn nǹkan yẹn kalẹ̀ pé ó dáa, ẹ máa ṣe lázìmí. Lázìmí tẹ̀ ń ṣe, ànábì ti ṣe ohun tó jọ bẹ́ẹ̀. Ànábì a máa tọrọ àforíjì lójúmọ́ yàtọ̀ sí pé àwọn ń kírun ọ̀ranyàn. Ànábì a máa ṣe tẹ̀síbíù fọ́lọ́run lójúmọ́ yàtọ̀ sí pé ó ń kírun ọ̀ranyàn. So gbogbo àwọn nǹkan yẹn náà làwọn Làwọn ahlul ilmi wọ́n fi wá gbé kalẹ̀ pé ẹ ṣe lázìmí láàárọ̀, kí lẹ̀ ń ṣe? Ẹ ṣe astaghfirullah torí pé a lè ṣe ká má dẹ́ṣẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, a ṣe la ilaha illallah láti máa renew ìgbàgbọ́ wa wípé àníṣe ìwọ kan ní Ọlọ́run ọba, kò sọ́ba míì. Ẹlẹ́ẹ̀kẹta, àwa ṣe àsàlátù fún Ànábì k'Ọlọ́run bá lè wọlá Ànábì láti gba àwọn ìbádà wa. Ó ti yé. Ẹlẹ́ẹ̀kẹta ni mọ̀kúrúhù. Mọ̀kúrúhù ni dislike, ohun tí a fẹ́ kéèyàn ṣe. Tó bá wá ṣe, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Nínú ohun tí ó jẹ́ mọ̀kúrúhù fún ọmọ ẹ̀dá ènìyàn àti oríṣiríṣi ni àwọn àlfáà míì wọ́n á categorize àwọn ìṣesí kan as mọ̀kúrúhù, àwọn kan á sọ wípé haram ni. Irú ẹ̀ ni nínú mọ̀kúrúhù ni kí èèyàn máa jẹ, Ànábì ò fẹ́ kéèyàn máa jẹ áyù lẹ́nu àbí àlùbọ́sà. Kò ń ṣe pé bóyá ó wà medicinal tí èèyàn bá jẹ, but tó bá ti wá jẹ, tó bá wá lọ ń jókòó sọ́dọ̀ àwọn èèyàn, wàá máa ní wọ́n lára torí òórùn ẹ̀ wà irritating. So Ànábì ò fẹ́ kó wá, tó bá fẹ́ mọ̀ pé o fẹ́ lo nǹkan kan tó jọ mọ́ áyù, lò ó lásìkò tó ò ní súnmọ́ àwọn èèyàn. Níbo wá fi òórùn kan tó òórùn ẹ̀ ó wà disgusting dáadáa tí èèyàn bá wo ẹni tó jẹ áyù, tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́, wàá dìde. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ń ṣe ohun tí ò da láti jẹ, ohun tó da ni. But Ànábì ò, ló fi jẹ́ pé ohun tá pè ní mọ̀kúrúhù ni a kọ̀ ọ́ kó lò ó lásìkò yẹn. Tó o bá ti wá ṣe é, tó respect àwọn èèyàn náà, wàá gba ládá. Ẹlẹ́ẹ̀kẹrin, al-mubah, ohun tá a fẹ́, a kàn fẹ́ kẹ́ máa ṣe ni. Bí èèyàn jáde nísìnyí tó wọṣọ tí ò lọ́, ẹnìkan ọlọ́pàá kan ò ní mú sí pé ò ṣe lọṣọ ẹ̀. But tó bá lọ̀ ọ́, wàá tún rí pé á ṣe kí ni o, á tún buyì kún ẹ. Mubahu ni, a kàn fẹ́ kó máa ṣe ni, but kì í ṣe pé tó bá ṣe, Ọlọ́run máa fìyà jẹ ẹ́. So àwọn ìwà kan wà tó jẹ́ pé mubahu ni. Then ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni haram, ohun tọ́lọ́run ṣe ní èèwọ̀ pọ́nbélé. Ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ yẹn, tó bá ti lè ṣe báyìí, ìjìyà wà ńbẹ̀. Tó bá ti wá ṣe, wàá gba ládá. Ànábì ní ká má mọtí, ká má ṣe ṣìná, ká má pààyàn, ká má pààyàn lẹ́kún. Gbogbo àwọn ìwà yìí, gbogbo àwọn tó wọ́n ń ṣe pátápátá, wọ́n ti ń ṣe ohun tọ́lọ́run ṣe ní haram. Bẹ́ẹ̀ sì ni ìjìyà wà fún wọn. Ẹni tó fẹ́ lówó, tó fẹ́ lówó tipátipá, tó wá ń wá àwọn èèyàn kiri àbí tó ń wá nǹkan tí ò yẹ kó wá kiri. Gbogbo ohun tọ́lọ́run bá pè léèwọ̀ pátápátá, kọ́mọ ẹ̀dá ènìyàn jìnnà sí. That is the five rule of law. The first one is obligatory, what Allah enjoin us to do. If you do it, you will be rewarded. If you don't do it, you will get punished. Like performing the five daily prayer, observing the sawm, fasting, going for Hajj if you have the capacity, giving zakat if you have the capacity, and so on. Then what is Sunnah? Sunnah is the what Prophet Muhammad is doing, and if you copy Prophet Muhammad and doing the same thing, you will be rewarded accordingly. Then what are these? This, for example, in our ablution, we have what is compulsory part there, and we have what is Sunnah there, like washing the face, the hand to the elbow, the head, and the feet. That is the compulsory part of the ablution. All the remaining parts are sunnah, like rinsing your mouth, cleaning your nose, wiping the ear. All these are sunnah. If you don't do it, it doesn't spoil your salah ablution. But if you do it, you have more reward. That is, do what Prophet Muhammad likes to do, then you get reward. But if you don't do it, nobody will punish you. You have to do it because the compulsory one, so are you doing it the way it should be done? So you need something to back it up. That is why it is recommended to be doing sunnah. The third one is what we call makruhu, dislike. There are some things that they are not haram, but Prophet Muhammad disliked the act. So that's why I gave the example of eating what is called ayu. We have basil, àlùbọ́sà, onion, then garlic, chewing garlic. Then after chewing the garlic, then staying with people, because the odor of the garlic is disgusting. People don't like it. So you are in salat, for example, you just chew a raw garlic, then you now go to mosque to perform the prayer. You are inconveniencing those beside you because of the odor of that garlic. That is why the Prophet Muhammad said, no, it is dislike. You don't take that one at that particular time. So what is dislike? You are not going to be punished, but you are encouraged to stay away from those acts.
Then we have what is called mubah. Mubah is what we recommend or we want you to do. But mubah is not compulsory. It is your choice. Like you are going out, if you iron your shirt, if you don't iron your shirt, nobody will harass you. But if you iron your shirt, yes, it is mubah. It's what it beautify you more. Like shining your shoe. If you like, don't just take a rag, clean it. Nobody will query you for that. But shining it, it will beautify you. That is one. That one, if you do it, no, if you don't do it, no offense for you. You committed no offense. So the last one is called haram. So that is where we are stopping. Haram is forbidden. That is what Allah forbid. Doesn't want you to go near it at all. Like stealing, killing, drinking, adultery and fornication, and so on. So all those acts, if you engage in it, you are committing sin. But if you refrain from it, Allah will reward you. May Allah accept our prayer, our ibadah, and may Allah continue to be with us. Let us try to make use of all these things. So from this, we'll go to the next topic in our next lecture, inshallah. May Allah forgive our sin and continue to bless us. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.